Kejì, ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. So mi àmọ́ láì kí n máa lọ straight lérí ọ̀rọ̀, so màá dárúkọ ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí. So láti pé kíni kí ọmọ di pé a máa lọ lè gbé ọba fún Ọ̀ṣun pé alágbájá ní ń bá wí, làkàṣègbè ní ń bá wí. So kò dáa. So èyí tó burú ni kó jẹ́ pé èèyàn ń sọ̀rọ̀ ẹni tí èèyàn ń fẹ́ sọ̀rọ̀ rẹ̀, kó jẹ́ pé èèyàn ń bù àbí èèyàn ń pa irọ́ mà. So náà ni kò dáa. So ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí Fadilatu Doctor Sharafuddin Raji Gbadebo, hafidhahullahu wa ra'ah. Àwọn ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí. So lẹ́yìn ọdún, so wọ́n ṣe ayẹyẹ kan, so tí wọ́n máa ń fún àwọn èèyàn ní ẹ̀bùn. So ètò tó dáa ní ètò yẹn. So láti fi ẹwà Islam láti fi hàn. Níbẹ̀ náà wọ́n á tún wá máa wá kó àwọn èèyàn ní ẹ̀kọ́ pẹ̀lú ìbéèrè pé kí ni nǹkan báyìí. So tẹ́ni yẹn bá gbà, wọ́n fún un ní ẹ̀bùn. So àṣìṣe kan wá ṣẹlẹ̀. So kò sí ẹni tó bọ́ níbi àṣìṣe. So kò sí ẹni tó lè bọ́ níbi àṣìṣe. So àfi Ànábì sallallahu alaihi wasallam. So kódà ẹni tó bá ń sọ pé òun ò lè ṣàṣìṣe, innahu yadda'i al-kamal, ẹni yẹn ń pera rẹ̀ pé òun pé nù, pé ẹni tó pé lòun. So bóun ni wọ́n ṣe fẹ́ pé? So má kẹ́ni al-nas aw an-nas 'urdatun lil-khata', ọmọ ènìyàn kò sí kó má ṣàṣìṣe. So but àṣìṣe ó yàtọ̀ sí kéèyàn sọ nǹkan di ìlànà ìlànà, so yàtọ̀. So kí ló ṣẹlẹ̀ ni pé dọ́kítọ́rù sọ ọ̀rọ̀ kan, wọ́n pe àwọn ọmọ tó jẹ́ ọmọ Ìlọrin. So wọ́n wá ń bi wọ́n pé kí wọ́n sọ òòṣà mẹ́ta tí ń bẹ ní Ìlọrin. Ṣe rí ọ̀rọ̀ yẹn nìkan, ọ̀rọ̀ tó le ni, òòṣà ó le. So ọ̀rọ̀ yẹn jẹ́ káwọn èèyàn react, káwọn èèyàn bínú, èèyàn bínú. Tẹ́ bá ní òòṣà ń bẹ ní àwọn ìlú míì, òòṣà lè wà ńbẹ̀, òòṣà lè wà níbẹ̀, òòṣà lè wà lẹ́kọ̀ọ́, òòṣà lè wà níbàdàn, òòṣà lè wà ní Ògbómọ̀ṣọ́, òòṣà lè wà lọ́yọ̀ọ́. So kẹsàn àmọ́ ní Ìlọrin kò sí tí ń jẹ́ òòṣà, wàláhì, yìí nítorí pé mo jẹ́ ọmọ Ìlọrin. So Ọlọ́run Ọba azza wa jal ó jẹ́ kó yé wa nínú Al-Qur'an wípé a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní déédéé, tí ó ní déédéé lórí gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe àbí nǹkan tí a bá fẹ́ sọ. So a gbọ́dọ̀ jẹ́ kí bóyá nǹkan kan tí ó máa ń dààmú yàn láti má dúró lórí òdodo tó yẹ kéèyàn dúró lórí yàn, gbọ́dọ̀ jẹ́ kó dààmú yàn. Ọlọ́run máa ń sọ ní Suratul Ma'idah ló ní ya ayyuhal ladhina amanu kunu qawwamina lillahi shuhada'a bil qist wa la yajrimannakum shana'anu qawmin ala an la ta'dilu i'dilu huwa aqrabu lit-taqwa wattaqullaha inna Allaha khabirun bima ta'malun. Olúwa ní ẹ̀yin onígbàgbọ́ òdodo, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, kunu qawwamina lillahi shuhada'a bil qist, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́ bá fẹ́ sẹ̀rí nǹkan kan, ẹ fẹ́ mú nǹkan kan wá nínú ẹ̀sìn, ẹ jẹ́ ẹni tí ó dúró déédéé lérí rẹ̀. So wala yajrimannakum shana'anu qawmin, ẹ má jẹ́ kí ìbínú ẹnìkan, àwọn ìjọ kan, ìtara tó ẹ ní fún wọn, àbí ìbínú tó ẹ ní fún wọn, àbí ìfẹ́ tẹ ní fún wọn, àbí ìkórìíra tẹ ní fún wọn, àbí ìjà tẹ ń bá wọn jà, kó wá gbé yín débi pé ala an la ta'dilu, tẹ́ wà nílé ṣe dọ́gbadọ́gba. I'dilu huwa aqrabu lit-taqwa. Olúwa ní ẹ ṣe dọ́gbadọ́gba o. Ṣe dọ́gbadọ́gba yín yẹn, òun ló súnmọ́ pé á olùbẹ̀rù Ọlọ́run lẹ́nu yìí. Olúwa tún ní wattaqullah, a ní ẹ bẹ̀rù Ọlọ́run lórí gbogbo àlámọ̀rí. Inna Allaha khabirun bima ta'malun. Gbogbo ń tẹ́ bá ṣe ní sẹ́ń tẹ́ bá sọ, Ọlọ́run padà fún yín ní ìròyìn pa rẹ̀, ẹ rí ẹ̀san rẹ̀. Tó bá fi nǹkan míì sínú, tó sọ̀rọ̀ míì síta, ó gbẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣùgbọ́n Ọlọ́run máa ń tó wà lẹ́mìí rẹ̀ tó fi sọ. So gbólóhùn òòṣà mẹ́ta nílọrin, gbólóhùn yẹn le, ó le jù, ó le jù, ó le jù. So torí ìtumọ̀ tán pè ní òòṣà, òun náà nìkan tó ṣe pé gbogbo ìlú wọ́n máa bọ́, wọ́n máa ṣe. So tí ó wà, tó ṣe pé tí ó wà legislated nínú ìlú wọn, tí wọ́n pè ń tà ń ṣe leléyìí, ọba ìlú ọmọ. Ẹ wo irú Ọ̀ṣun nísìn, Ọ̀ṣun Òṣogbo, Kódà gómìnà ìlú Òṣogbo, gómìnà Ọ̀ṣun State mọ̀ pé n tá à ń bọ ní, ọba ìlú wọn náà mọ̀ pé n táwọn ń bọ rèé. So kò sírú ẹ̀, kò sírú rẹ̀ nílọrin. So bí mo ṣe ń sọ yìí, kì í ṣe pé bóyá ẹ rí i pé mo ń tẹnu mọ́, kì í ṣe pé torí pé mo jẹ́ ọmọ Ìlọrin fà. So torí n tó ń jẹ́ àwọn nǹkan míì náà ń bẹ tí ó jẹ́ pé n tí ò bá mu ni. So àwọn ń ṣàlàyé, ń máa ń ṣàlàyé rẹ̀ dáadáa dáadáa. Ìkẹ́ á eléyìí kò mú tó, eléyìí kò dáa, kò lọ, so kò bá a mu. So láti fi ṣàlàyé pé kì í ṣe pé bóyá tíyẹn bá ń ríyàn ń sọ pé eléyìí ò dáa, so kò túmọ̀ sí pé gbogbo nǹkan láwa ní kò dáa. So lórí ọ̀rọ̀ Ìlọrin yìí náà, mo ti sọ rí pé àwọn dáadáa márùn kan ń bẹ tọ́lọ́run bá ṣe fún Ìlọrin ní ilẹ̀ Yorùbá, torí kò sí ìlú tọ́lọ́run bá ṣe fún. So fa amma bi ni'mati rabbika fahaddith. Mo ti sọ lórí social media rí dáadáa báyìí náà ni kí lára oore tọ́lọ́run bá ṣe fún Ìlọrin tó yẹ pé kò sí ní ìlú mi, òun náà ni pé Ìlọrin yóò mọ̀ fọwọ́ lùyà pé ọmọ Ìlọrin ni mí, yóò sì jẹ́ Tápà, yóò sì jẹ́ Haúsá, yóò sì jẹ́ Fílàní, yóò sì jẹ́ Yorùbá, yóò sì fọwọ́ lùyà tẹ́nìkan kò sì lè sọ fún pé èyí sọmọ Ìlọrin. Kò sí ìlú tó rí bẹ́ẹ̀. Bákan náà, Ìlọrin kó àlejò mọ́ra jù. So ó di méjì. Ẹlẹ́kẹta, Ìlọrin wọ́n dẹ̀ níbi pé ká fúnyàn ní ìyàwó ní gbogbo ilẹ̀ Yorùbá. So bákan náà, àfà pọ̀ jù nílọrin, gbogbo ìlú ni Ìlọrin pọ̀, kò síbi tí àfà lálálálálá tó pọ̀ tó Ìlọrin. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, orí tọ́lọ́run bá ṣe fún Ìlọrin nìyẹn. So bákan náà, ẹ̀sìn Ọlọ́run náà fi dá ìlú yẹn kalẹ̀, ẹ̀sìn Ọlọ́run náà fi dá ìlú yẹn kalẹ̀. So oore tọ́lọ́run bá ṣe fún Ìlọrin nìyẹn. Kí wọ́n á ní òòṣà mẹ́ta, kò sí ẹni tó bá jẹ́ ọmọ ìlú yẹn tí ó ní wò pé ẹ wá wò, tẹ́ bá wá wo kíní yẹn, àwọn ọmọ yẹn náà wọ́n wá ń dáhùn ní dáhùn rabaraba rabaraba tí ò lọ náà ní dáhùn tí wọ́n ń dáhùn. So torí pé kí ló fà á? Àwọn ọmọ yẹn gan-an, ọ̀dọ́ ọmọdé kékeré ni wọ́n. Kọ́ra ìbọn pẹ̀lú ọ̀rọ̀ wọn yìí tó mọ̀ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ dáadáa, kò yé wọn, kò yé wọn. Ìgbà tó wọn máa kà á, wọ́n lọ lè ń ka pé wọ́n ń bọ sóbí. Ta ni ń bọ sóbí? Tí wọ́n ń bọ sóbí, kì í ṣe pé àwọn èèyàn ń lọ, àwọn èèyàn ń lọ síbẹ̀. Kódà àwọn Christian gan ń lọ sókè sóbí, àwọn aláfàmì náà ń lọ sókè sóbí, but ṣé ìlú fọwọ́ sí fún wa? Sórí bí orò, wọ́n tún ní orò, orò, kò sí tí ń jẹ́ báyìí nílọrin. Orò báwo? Orò kẹ̀ ẹ mọ̀ tí ń jẹ́ orò ni má jáde náà ní jẹ́ orò. Ẹ fojú wo o, ẹ lọ lú tó bá ti ń ṣe kẹ lọ lè rè. So kò sí. Kódà even tẹ bá tó wá rí táwọn èèyàn bá wá ń kí Ìlọrin, wọ́n wà máa ní ìlú tí ò ní eégún, wọ́n wà ní ẹṣin náà léegun wọn, ìkọ̀ǹkọ̀, ìkọ̀ǹkọ̀ tí máa ń dún kọ́kọ́, wọn náà ló ru bẹ̀, torí orò máa ń dún ní. Wọn ní tó bá ń gbọ́ kankan tí ń dún, ìkọ̀ǹkọ̀ ní ń dún nílọrin. So gbogbo àwọn nǹkan yìí wà láì fact ni. Àmọ́ ò kìí ṣe pé bóyá kò wá sí àwọn tí wọ́n ń ẹbọ àjọṣe ni ò sí ẹbọ àjọṣe gẹ́gẹ́ bó ṣe wà ní gbogbo ilẹ̀ Yorùbá, tó pé ìlú wọ́n mọ̀ ṣe ẹbọ, wọ́n mọ̀ ṣe ẹbọ àjọṣe. Àfẹ́ tó bá jẹ́ olùgbàgbọ́ náà ara yọ ẹ̀ kó mẹ́ pé mi ò sí mbẹ̀ ìnú bá ń ṣe. Kò sí ìlú náà ilẹ̀ Yorùbá. So àmọ́ ní Ìlọrin kò sí tí ń jẹ́ báwọn, kò sí ẹbọ àjọṣe, kò sí ẹbọ àpéjọ ṣe pé ìlú ní ń ṣẹbọ lónìí yìí, kò sí, kò sí. So náà ni kí wọ́n ní òòṣà, irọ́. So àmọ́ àwọn èèyàn wọ́n ń dá aburú wọn ṣe lọ́tọ̀ọ̀tọ̀ tá a sì máa ń pàkíyèsí sí ara aburú yẹn. Òun náà ni kí àfa òkú, kí wọ́n kọ́ ilé lé sàárè rẹ̀ lérí. Kọ́ra yẹn ò sí tipẹ́tipẹ́tipẹ́, àwọn yẹn ṣe ń dálẹ̀ ní ìsẹ̀lẹ̀. Aburú tí ò dáa ni ó wà ńlọrin. So àwọn èèyàn sì ń against wọn bí n tẹ́ ń ṣe yóò dá. So bákan náà, àbí kán máa lọ síbi sàárè Ìyẹn náà pọ̀ lọ́rin, kì í sì ṣe lọ́rin nìkan náà ń ṣe yẹn. So sàárè kódà even ti fífi aṣọ sí kíní yìí, fífi aṣọ sí sàárè, kì í sì lọ́rin ló ti bẹ̀rẹ̀. Lọ́rin lọ́lẹ̀ kásà ni, kò sí lọ́rin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ń bẹ ní Kọ́írà, ń bẹ ní àwọn bọ́n ṣe ń pè wọ́n, Baghdadi, wọ́n fi tán ti lọ lè kó wá nù. So ń bẹ ní Kánò, ń bẹ ní Sokoto, náà ti lọ lè kó wá nìyẹn. So àwọn kọ́ wá jẹ́ pé gbogbo ìlú ló fọwọ́ sí láàlàlà, kò sí ti yẹn báwọn. Àbí káwọn náà fẹ́ ṣe, káwọn ní mi mẹ́rítàbà ike ọba Ìlọrin o, ẹ̀wọ̀n náà wá wà ń bẹ̀, wọ́n gbà tó fẹ́ ṣe áá irọ́, kò sí ti ń jẹ́ báyẹn, kò sí ti ń jẹ́ báwọn. So òun náà ni pé ṣẹ́rí gbogbo nǹkan tá à ń sọ yìí, Ọlọ́run bá fẹ́ kí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó máa ṣe déédéé. So Ọlọ́run tó sọ ní Suratul An'am ìgbà tí ń bá ọ̀rọ̀ yẹn bọ̀, Olúwa ní wala taqrabu malal yatim illa billati hiya ahsan hatta yablugha ashuddah wa awful kayla wal mizana bil qist la tukallaf nafsan illa wus'aha. Bí tí mo fẹ́ lò kọ́ yẹn, Ọlọ́run wa ní wa idha qultum fa'dilu, wa idha qultum fa'dilu. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ dọ́gbadọ́gba o, ẹ sọ déédéé, ẹ má bù mọ́ tí kò bá ní búbù má. Bọ́rọ̀ bá ṣe lọ gan ni kẹ́ ṣe gbé kalẹ̀, bí ìlú bá ṣe rí gangan ni kẹ́ ṣe ròyìn rẹ̀, bí ìlú bá ṣe bàjẹ́ tó gangan ni kẹ́ ṣe sọ bàjẹ́ rẹ̀. So bí ìlú bá ṣe rí òun náà ni kẹ́ ṣe sọ, ẹ má jẹ́ kí àsọjù kó wà ń bẹ̀. So ó bà nínú jẹ́ gan, ó bà nínú jẹ́ gan, torí pé kíní yìí, subhanallah, ó wá fún àwọn èèyàn ní àǹfààní ìsọkúsọ. So kóra náà ló fà ní fún pé o ní ọ̀rọ̀ yẹn ni màá ṣe àdírẹ́sì pẹ̀lú ògo Ọlọ́run. Torí àwọn ọmọ Ìlọrin yìí àríta bá yẹn pa irọ́, wọ́n sì sọ àgbákò ọ̀rọ̀ àti èébú láti lálà sí ọ̀rọ̀ wọ́n sọ. Mo ní ẹ̀mọ̀lẹ́bí fa ẹ̀mọ̀lẹ́bí o. Àwọn Yorùbá, àwọn Ìlọrin ní àwọn Yorùbá wọ́n ní kíní kan tó mú ẹran tó mú èrè jẹ, òun ló mú gbẹ́gì san o, òun ló mú gbẹ́gì sàn. Ẹ̀ lẹ́bi o, sọ ẹ̀ lẹ́bi rárá. So níbí ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí àti mo ń bá lọ pé fa idha qultum fa'dilu, Olúwa ní tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ṣe dọ́gbadọ́gba, walau kana dha qurba, kúrò bá ṣe pé àwọn tó súnmọ́ yín ni. Oríṣiríṣi nǹkan lèèyàn máa fi ń súnmọ́ yàn, yàn máa súnmọ́ ara ẹni ní àkídà. Bẹ́ẹ̀ ni tó yẹ pé àkídà mi náà làkídà lágbájá, ìmọ̀ mi àti ẹ̀ súnmọ́ra wa. Ṣùgbọ́n tó bá ṣe ní tí ò dáa, ṣàlàyé pé àìlèyé kò mú tó, kí ojú kan mọ̀ pé mọ́ dìfẹ́ǹdà àbòsí, mọ́ dìfẹ́ǹdà àbòsí. Tó bí yẹn ṣe lè kó ganga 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 tó, ìyẹn lè ganga ju òdodo lọ. Tí àìṣe bá ti wá ṣẹlẹ̀, kí ojú kan mọ̀ pé àṣìṣe lélẹ́yìí o. So n tí dọ́kítọ̀rù sọ ẹni Dr. Saraf, wallahi àṣìṣe ni. So àṣìṣe ni. So a sì pọ́n léwé, a sì kún lọ́dà. Bẹ́ẹ̀ náà táwọn ọmọ yẹn náà sọ, ìsọkúsọ ni wọ́n sọ. Bẹ́ẹ̀ ni pé àwọn gan wọn wà compose pẹ̀lú nǹkan tí wọ́n ń sọ. So irú tó ń sọ pé àṣà ni wọ́n ń pè ní orò, bẹ́ẹ̀ ni ó ń bẹ àwọn míì bẹ tó wọ́n ní pé táwọn bá bímọ, wọ́n ní ẹ má jẹ àtẹ, ẹ má jẹ àtẹ ni wọ́n jẹ, kí wọ́n ní fi ọ̀kan gbogbo nǹkan tó fẹ́ jẹ. So pé yóò ní síbẹ̀ títí bóyá bí ọjọ́ 2, tó jẹ́ pé n tí wọ́n sì gbàgbọ́ ni pé táwọn bá jẹ, nǹkan ó ṣẹlẹ̀ sáwọn àbí ó ṣẹlẹ̀ sọmọ táwọn bí. Ó ń bẹ bẹ́ẹ̀. So irú yẹn nìsín, ṣé àṣà tó dánu, àṣà tí ò dáa ni, ó burú. Bọ̀ tí gbogbo ìlú ni wá ń ṣe, kódà àbọ̀yé ń sọ yìí gan, èmi mo ṣe wà yìí, mo kàn máa ń gbọ́ ní ìmọ̀ ìrírí ìmọ̀dílé tí ń ṣe gan. Wọ́n kàn máa sọ pé àwọn kan ń bẹ tán máa ń jà tẹ́, bá a ti máa ń gbọ́ náà ni kí ni ń jà tẹ́, wọn ni wọn ò ní fi ọ̀kan nu tán bá ti bímọ. So wọn láwọn míì tó máa ń jẹ òǹtó, pé tán bá ti bímọ báyìí wọn ó jò òǹtó. So gbogbo ẹ̀ bá ṣe ń gbọ́ náà nìyẹn. Ó mì pé kíní òun kì í ṣe nǹkan tí gbogbo ìlú ń ṣe. So yóò lè attribute ẹ̀ sílùú. So kò sẹ́ni tí ó gbọ́rùn kan báwọn tí ó rí rí ò ní gbóná pé ha, ìpé kí ló dé ẹ sì máa fi ẹbọ tì sí yẹn. Kódà ìlú tó ti ń ṣẹbọ gẹ́gẹ́, tẹ́ ẹ bá ń sọ fún wọn pé ìlú pé nílùú yín tó ti ń ṣẹbọ òun, kí ló lè ka òòṣà tí ń bẹ ń bẹ̀ wá, inú wọn ò ní dùn pé kí ni ìlú wa ń ṣẹbọ sí fàárí wa ní èyí òun ní ìsinmi. So kò ní dùn mọ́yàn ká tó wá ní ìlú tí ò tiẹ̀ sí irú rẹ̀. So bákan náà, Ọlọ́run ní àní walau kana dha qurba, ìyẹn máa ń súnmọ́ra ẹni níbi àkídà, torí pé ẹni yìí, ìyẹn máa ń súnmọ́ra ẹni níbi ìran, ìyẹn máa ń súnmọ́ra ẹni níbi èdè. So gbogbo ẹ̀ tó bá pa yín papọ̀, tí òdodo bá yọ síta, wọ́n gbọ́dọ̀ fọwọ́ bo òdodo yẹn o. Ọlọ́run bá ní fabi ahdillahi awfu dhalikum wassaakum bihi la'allakum tadhakkarun. Àdéhùn Ọlọ́run ọba tẹ́ ẹ gbà ìpè ṣòdodo, òun ní kẹ́ máa múṣẹ́ o. So Olúwa ní àṣẹ tọ́lọ́run, ìmọ̀ràn Ọlọ́run ọba eléyìí, àṣẹ Ọlọ́run lélẹ́yìí, la'allakum tadhakkarun, kẹ́ rántí rẹ o. Gbogbo àtẹ́ bá ti ń hùwà, gbogbo àtẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ mọ́ sọ̀rọ̀ àbòsí. So kò sẹ́ni tí ó rí kinní yẹn kó rẹ̀ lómi oríṣiríṣi wọn ń ta pé ọ̀tá lọ́rin ní Dr. Sharafu ágíní kankan kan. Mo jẹ́rìí Dr. Sharafu, wọn jẹ́ ní ta'assub tí ń jẹ́ ta'assub ní tribalism, kí wọ́n ní ìlú kan ní ẹlẹ́yàmẹ̀yà. Wọ́n ṣe wá síta kọ ẹlẹ́yàmẹ̀yà láìmọye láìmọye láìmọye. Àwọn ìgbà tí yẹn bá ti ṣe àṣìṣe, gbogbo ẹni tó bá fẹ́ yọ oríṣiríṣi, wọ́n mọ yọ tí wọ́n ń bẹ̀ ni, wọ́n mọ yọ tí wọ́n ń bẹ̀ ni. So bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ ń yọ oríṣiríṣi, ẹ bẹ̀rù Ọlọ́run ọba, ẹ bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. So èyí ò bá ìdẹ́lẹ́yìn náà, àwọn tó wá dìde sí ọ̀rọ̀ yìí, so àwọn ògo Ìlọrin, sèmi a máa sọ fún wọn wípé gbogbo iṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa ṣe pẹ̀lú sincerity o, pẹ̀lú ikhlas. Kódà kẹrù pé Ìlọrin lẹ fẹ́ jà fún, kẹrù Ìlọrin lẹ fẹ́ jà fún gan, kò mú ẹ̀sìn ló yẹ kẹ́ lẹ fẹ́ jà fún, torí Ìlọrin dúró lórí ẹ̀sìn. Ó mì pé tẹ́ bá ní Ìlọrin nìkan lẹ máa jà fún, ǹjẹ́ kódà bí Ìlọrin bá ṣe mistake lérí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ sá máa jà fún Ìlọrin náà ni. Láà kó lè lọ ẹ̀sìn tí Ìlọrin gbára lé lórí kẹ́ máa jà fún dẹ́lẹ̀ náà, ní tí ó bá ta ẹ̀rẹ̀ sí àlà Ìlọrin nípa ẹ̀sìn Ọlọ́run náà ní kẹ́ mú lọ́wọ́, kẹ́ lẹ́fẹ́ mójútó. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe dìde sí ọ̀rọ̀ yẹn? So mi rí yín gẹ́gẹ́ bí pé ẹ ṣàbúrú. So rí pé ẹ ṣàbúrú. So ẹ sì rí pé ẹni yìí náà ní sí ẹsẹ̀kẹsẹ̀ ní àfa tó ṣe kinní yìí, ẹsẹ̀kẹsẹ̀ lòun náà ti dá padà pé kúrò ti ṣe. Èmi gan bẹ́ẹ̀ náà tó fún onímọ̀ràn pé láti ti lọ lè ṣe kinní yìí, kó tètè retrieve nǹkan tó sọ padà, tí mo sọ̀rọ̀ sọ ní o, ṣe mistake ní o, ìgbà nǹkan báyẹn lérò kò sí ẹbọ nílọrin o, táwa ni wọn ò sà kò sí nílọrin o. So ṣùtì àmọ́ ẹ jẹ́ ká sọ fúnra wa, ká sọ fúnra wa, gbogbo ohun tí ẹ̀yin ẹgbẹ́ yẹn Ògo Ìlọrin yìí náà, tí ẹ báyìí náà bá rí i pé ó ta àlà sí àlà Ìlọrin, anybody ní kẹ́ mú o, anybody náà ní kẹ́ lọ lè mọ̀ pé sákìyèsí o. Kì í ṣe pé wàá dúró lérí ẹnìkan pé ó dé, ó sun ẹ̀wọ̀n, ó sun ẹ̀wọ̀n. Ẹ mọ̀ rí ìyá onímẹ́ta, ìyá onímẹ́ta lẹ́sìn, ẹ mọ̀ pátì nífà. Ṣe pé gbọ́dọ̀ rí fídíò rẹ̀, ṣe pé ẹ pátì ni. Àmọ́ nígbà tí yẹn ò ti tọ́ọ̀ṣì Ìlọrin àbí tí ò ti sọ pé Ìlọrin ṣe kinní kan, ẹ rọra pátì. Àmọ́ ẹ lé ilẹ̀ wa ń gbé pé yóò sún ẹ̀wọ̀n, yóò lẹ́wọ̀n, yóò lẹ́wọ̀n, ẹ lẹ́wọ̀n nítorí kíni? Ẹ pè sákèsí, ó ti tú, ó ti túbá, ó ti sọ jáde orí Facebook, ó ti gbé síbẹ̀ pé òun wá pé ẹjọ́ nítorí tọ́ náà, ó tún bẹ̀bẹ̀, ó tún bẹ̀bẹ̀. So ó ti tó, ó ti tó. So kọ́lọ́run bá kó mọ́ ṣáà ṣe àánú fún wa. So eléyìí náà ni àlàyé tí a fẹ́ sọ fúnra wa. So wípé kí òǹkálukú wa ká mọ̀ pé ní tí a bá sọ, ní tí a bá ṣe, ká rí i pé déédéé wà ńbẹ̀. Tí ò bá sí déédéé ńbẹ̀, á pàdé Ọlọ́run ọba, á sì gba ẹ̀san. Kọ́lọ́run kó má ṣe ṣàánú. So bí gẹ́gẹ́ bí àṣà, kí wọ́n fi àsìkò lẹ̀ díẹ̀ fún àwọn tó bá ní pípè láti pè fún ìbéèrè. So kọ́lọ́run ọba kí ó ṣàánú fún wa.